Táwọn obìnrin níbẹ̀rẹ̀.
Ẹ dákun, nígbà tí a ti mọ̀ pé a lè pe àwọn ìyá ànábì, ìyàwó ànábì ní ìyá wa, Ànábì ní bàbá wa.
Náà. Àhà, ìbéèrè dáadáa ni. Ìbéèrè, Ọlọ́run ó san obìnrin náà lẹ́san dáadáa, obìnrin tó rí rẹ̀ pé ní torí pé tí máa dá wàhálà lẹ́nu ẹ̀sìn nù. Ká máa lo analogy, ká máa lo kíni àgbà tó ti rí báyìí. Yes, ọgbọ̀dọ̀ rí báyìí náà. Ìtẹ́lòmí ẹ̀dà ẹ̀sìn rú dò nínú ọ̀rọ̀ ẹ̀sìn ò sì rí bẹ́ẹ̀. Ó bí Ọlọ́run ni pé sí làákà ìmì yìí wọlé o? Bó bá lọ wọlé, fine. Bí ó bá sì ti wọlé, ọ̀wọ́ náà nù. Ó make sense in tí arábìnrin yìí béèrè, àbọ́tako sense ni? Kò tako sense. Mẹ́bá láwọn ìyàwó ànẹ́bì, ìyá wa ni wọ́n, àjẹ́gbà ànẹ́bì náà di èmì ọwà sọ fún ọ pé categorical Ọlọ́run ní ma kana Muhammadun aba ahadin. Ọlọ́run ní ànẹ́bì ìṣe bàbá ẹnìkan nù yíò, ẹ̀sì má pè ní bàbá o. With this, tá a bá ń follow rule ní ẹ̀sìn ò ní dàmú. Ah, mo rò pé ó yẹ kíkí ní yóò rí báyìí. Ah, jẹ́ Ọlọ́run wí bẹ́ẹ̀? Níjọ́ tó bá wí bẹ́ẹ̀, fine. Níjọ́ tí ó bá bí rí eléyìí, Ọlọ́run ò wí bẹ́ẹ̀. Kò gbà kó pa Nábì ní kíni bàbá. Àmọ́ dandan ní kó gbà àwọn ìyá rẹ̀ ní àwọn ìyàwó rẹ̀ ní ìyá. With this, ẹ̀sìn ó clear. Sẹ́rẹ́ gbogbo àwọn tí ń dẹ̀sìn rú, tí ń fọ́ gbogbo ẹ̀pọ̀ lójú yìí, ibi àdánwò wà nù o. Gbogbo ẹni tí ń dáadáa lẹ́ẹ̀sìn, ibi wọ́n ti bẹ̀rẹ̀ nù o. Yàá sọ wá báàdì ní sọ báàdì ká sí báyìí náà ni, sọ báàdì ká sí mòlúdì ní. Kọ́lẹ̀ nìkan jẹun yóò tán jò ní tó ní 25th of December. Nígbà ṣètọ́ ni ó yẹ sí làákà ìtì ẹ̀ àfá òun náà bá kí àwọn èèyàn sí wọ́n wá ṣe àjọ̀dún lọ́n 24 ní ẹwà ẹwà o, gbà tẹ́wà lóhun ṣe kérésì, òun ṣe kérésì o, mòlúdì Ànábì Ìsá lòun ṣe o. Yóò sì rá wọn múgùn kan náà jẹ́ yí wọ́n wọlé létí wọn. Bí ṣètọ́ ni tí máa lóyàn ṣe mòlúdì Ànábì Ìsá. Ọlọ́run ọ̀rọ̀ ní mòlúdì tànábì gẹ́.